19.
Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Luke 19.
Please, let's open our Bible, everybody.
Ẹ jẹ́ kí gbogbo wa ṣí Bíbélì wa o.
For the Son of Man is come, and to seek.
Verse 10.
Ẹsẹ̀ 10.
Yes. For the Son of Man is come to seek and to save that which was lost.
Jesus has come to seek.
Jésù Olúwa ti wá láti wá ṣe àwárí àwọn ènìyàn.
Nítorí ọmọ ènìyàn dé láti wá àwọn tí ó nù kiri àti láti gbà wọ́n là.
Ẹ jẹ́ àfàlà síbẹ̀ yẹn, ibẹ̀ yẹn máa dá wa lẹ́jọ́ o.
Let us underline that place. That place is going to judge us.
Lórúkọ Jésù, a ò ní gbàdájọ́ gbígbóná Ọlọ́run.
In Jesus' name, will not take any wrong judgment.
Ó ní Jésù Olúwa ó wá àwọn tó nù, ó wá wọn káàkiri.
He said Christ is seeking for the lost people.
Jésù wá wọn, ó dẹ̀ gbà wọ́n là.
He seek for them and he deliver them.
Gbogbo àwọn tó nù, Jésù Olùgbàlà ń lọ láti ìlú dé ìlú, ó ń wá wọn káàkiri.
Jesus is going from one place to another, seeking for the lost soul.
Ibi tí a gbé wa sí yẹn, ní ipò tí a wà yẹn, ṣé à ń wá wọn káàkiri báyìí?
In that place you are, are you seeking for the lost soul for Christ?
Tí èyí ṣe pé tá a bá ti parí iṣẹ́ wa lọ́jọ́ Sunday, la bọ́ sínú ilé, la bẹ̀rẹ̀ sí ní gbádùn, tá a bá ti jẹun tán, la bọ́ sí di tẹlifíṣàn, la wò ó, la ṣe ohun tó yẹ. Ọlọ́run máa ń béèrè lọ́wọ́ wa.
Maybe on Sunday after you have done your service, you go back inside the room, watching the TV, you did not, you neglect the lost soul, the Lord will ask you.
Ibi tí àwọn bàbá bàbá wa tó ṣẹ̀ bá wa sọ̀rọ̀ tán, èmi àtọ̀gá mi àti àwọn kan nígbà tá à ń lọ fún program, a lọ síbẹ̀. Wọ́n ṣe describe ẹ̀ gẹ́gẹ́ nìyẹn o. Ọlọ́run ni ò jẹ́ kí mọ́tò wá rì sọ́nà báyìí ni tabadókè a tún lọ gẹ́gẹ́rẹ́. Bó ṣe sọ yẹn bẹ́ẹ̀ lórí o, inú aginjù igbó ló wà o, ibẹ̀ náà ń gbé.
The father is living in a village. The way the father described it, so it is. That is where he's living.
Èmi tó wọ́n ń bira mi léèrè nígbà tí mo débẹ̀ wọn, kí ló le tó délé báyìí?
I was asking myself, what is the problem?
Èmi fúnra mi.
I myself,
Ó láwọn ẹni máa ó ní tí wọ́n máa gà báyìí.
Their own is too much.
Ọ̀run kan náà lájọ ń lọ o.
And we are going to the same heaven.
Wọ́n ní Jésù Olùgbàlà ó ń wá àwọn tó sọnù, ó ń wá wọn lọ.
He said Christ is seeking for the lost in soul.
Mósè máa ìta màá jókòó mà ní.
Moses, we sat down.
Oníkálukú wa la máa mọ ìpè tọ́lọ́run fi pè wá nígbà tá a wọlé iṣẹ́ yìí.
We all know the call that the Lord has called us when we got to this ministry.
Ẹ má mà jẹ́ aṣọ pé ẹnìkan mà ní òjì á ṣe é.
Don't let us say it is someone that did not permit me to do it.
Ọlọ́run mà ní ká dìde ká wá wọn tó sọnù lọ.
God said we should rise and seek for the lost in soul.
Ní last week yìí ní ìbájẹ̀bí tó pọ̀.
Last week, I may be the one that will be guilty much.
Adé látàdó ti rẹ̀ mí.
We come from Ado, we are tired.
Mo ti sọ fọ́gá mi pé mi ò ní wábi iṣẹ́
I told my boss I will not come to the work.
ní last week yìí.
That's last week.
Ó yẹ kí n sùn ní ẹ̀mí yóò ṣàdínkù, ẹ̀mí yóò lélẹ̀ nínú mi.
I supposed to sleep, but the spirit did not permit me.
Torí ọ̀kadà kọ́kadà tí n bá gbé, màá ṣá Ọlọ́run ràn mí lọ́wọ́, bí o ṣe nǹkan kan o.
And any bike that I took, I said, God help me, I have not done anything.
Màá ṣáà make sure pé mo ṣáà wàásù bí mi ò tiẹ̀ lè ṣe ìsọjí ìta gbangba. Màá ṣáà ṣe ìsọjí ẹnìkan ẹnìkan.
I will do a personal evangelism one on one.
Personal evangelism. Ìtagbára mi bá gbé ni màá ṣe.
The
Bí àṣà bàbá Olúwaṣọlá, ológò dáná gbé bàbá lé bàbá Ọbádáre lọ́wọ́. Ọ̀já àgbà tó gbé lémi náà lọ́wọ́ ẹ̀, màá rọra máa fi tú díẹ̀.
The little one they give to me, I will use it.
Amen.
Amen.
Rọra máa fi tú díẹ̀.
I will be using it little, little.
Bí mo ṣe ń lo àwọn ọ̀kadà tó ń kọjá, mi ò gùn wọ́n.
The bike that is passing by, I did not enter it.
Ọ̀kadà tí mo gbé yìí, mi ò mọ̀ bí mo ṣe mo ṣá wọ̀ ọ́.
I just took the bike.
Àṣé bí Ọlọ́run ló ṣètò ẹ̀ bẹ́ẹ̀.
It is God that has prepared it.
Bá a ṣe wọlé, mo ó kù díẹ̀ kí n débi ọ́fíìsì, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá a sọ̀rọ̀.
I begin to preach to the bike man.
Ó ní ọdún 2 tóun ti lọ sí ṣọ́ọ̀ṣì ni.
Said this is the second year that I've attended church before.
Ọlọ́run ti pinnu pé kò sóhun kan tó kàn pẹ̀lú ṣọ́ọ̀ṣì mọ́.
I said I don't care about any church any longer.
Ọlọ́run ti sọ pé òun fẹ́ padà sí Muslim.
He said he wants to go back to the Muslim.
Wípé òun ò ṣe nǹkan kan nípa pé kò sí nǹkan tó kàn pa Christian.
I don't care about Christian anymore.
Worker ni ìránṣẹ́ yìí.
Òṣìṣẹ́ ni.
Ṣùgbọ́n torí pé ohun tó ń ṣẹlẹ̀ sí, ó fẹ́ kó padà sí ọ̀dọ̀ Sàtánì.
Because what he has faced, he wants him to go back to Satan.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ wọn, mo ní kí ló ṣe yín?
I said, what happens to you?
Èmi àti wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo ṣàbẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀ Ọlọ́run.
I begin to share the word of God with him.
Ó ní ọmọ tó ń jìyà lé lórí tó ń ṣe ọlọ́mọ yẹn pàpà kú.
He said, the child that I suffered enough
Ó ní gbogbo kẹ́míìsì tó ń ní àwọn owó tó ń ní, ó ní orí ọmọ yìí lòun náà lé.
I lost the child. All the money I have, I spend Of this child.
Ó lóun ti wá sọ pé kò sí nǹkan tó kàn pẹ̀lú church, pẹ̀lú anything mọ́.
He said, "I don't care about church."
Wípé àwọn Muslim gbádùn kó òun á lọ síbẹ̀.
The Muslim people, they are enjoying and go back.
Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ọmọ Muslim kì í kú?
And I asked him, is Muslim children does not die?
Ó wá ní ọmọ Muslim ń kú.
He said they do.
Mo ní lẹ́yìn ìgbà tọmọ yẹn kú, mo ní ọmọ mélòó lọ́lọ́run ti fún yín padà?
After the death of that child, how many child that the Lord has given to you?
Ó wá ní Ọlọ́run ti fún òun lọ́mọ méjì.
He said, "The Lord has given me two child."
Ó wá ní sọ́lọ́run dáa àbí kò dáa?
And I asked him, is God good or not?
Ó ní Ọlọ́run dára.
He said, "God is good."
Àwa bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wérọ̀ nínú Bíbélì.
We begin to exchange the word of God.
Ibi tí mo ti ń bá sọ̀rọ̀, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní sun ẹkún.
He was weeping.
Ó wá ní àdúrà ìyàwó òun ló gbà lẹ́kọ̀ọ́.
It is my prayer of my wife that answers today.
Ó ní ọmọ kò ṣe náà ìyàwó òun.
He said, My wife used to come to Oshodi.
Ó ti bá sọ̀rọ̀ tipẹ́tipẹ́ pé kóun padà.
He has been talking to me that I should come back.
Ó fúnra rẹ̀ pé nọ́mbà ìyàwó ẹ̀ fún mi.
He called where the number's wife to him.
Ó ní kí n lọ kí n pè ó lóun á dẹ̀ padà sí church bóun ṣe sọ yìí. Wọ́n á ní kó sọ̀kalẹ̀, ọ́fíìsì ló gbé mi dé. Mo ní kó sọ̀kalẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní sọ fún Olúwa bẹ́ẹ̀ wípé ilẹ̀ kò ṣeun tì lélẹ̀, pé kó máa sọ fún Olúwa.
I said, begin to talk to the Lord that the Lord should help you. This is the land of Koshoti.
Tó bá sọ pé mo wá sọ pé ó rẹ̀ mí, pé mi ò lọ, ṣọ́lọ́run ò ní ṣiṣẹ́?
If I'm not say I'm tired, Is God not going to do it?
Ṣùgbọ́n á ṣe kí